Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Ọ̀pọ̀ ènìyàn pàdánù àǹfààní láti ṣe Hajj 2022. Kò dín ní ẹgbẹ̀rún 8 àwọn tó fẹ́ lọ sí Saudi Arabia ní ọdún yìí láti lọ ṣiṣẹ́ Hajj ló ṣeéṣe kí wọ́n má ríbi lọ bí ó ṣe ku ọjọ́ kan tí ìjọba Saudi yóò gbé ilẹ̀kùn rẹ̀ ní títì pa. Ní ọjọ́ Ajé ọjọ́ 4 oṣù kẹjọ ní àjọ tí ń mójútó ètò Hajj ṣíṣe ní Nàìjíríà, NAHCON, kéde wípé ìjọba Saudi ti fún Nàìjíríà ní àǹfààní ọjọ́ 2 sí i láti kó àwọn tó fẹ́ ṣiṣẹ́ Hajj wọlé. Èyí túmọ̀ sí wípé kíkó àwọn tó fẹ́ ṣe Hajj wọ Saudi tó yẹ kó wá sópin ní ọjọ́ Ajé ni wọ́n ti sún sí Ọjọ́rú. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn yìí fi àwọn kan lọ́kàn balẹ̀ láti sì tún lè kópa níbi Hajj ọdún yìí, síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti fẹ́ lọ fojú kan sàárè Ànábì láti ọdún 2020 ni ó ṣeéṣe kí wọ́n tún má ríbi lọ ní ọdún yìí. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ ló ti dá àwọn ènìyàn rẹ̀ tí kò ríbi lọ sí Hajj padà nítorí àwọn kùdìẹ̀kudiẹ kan. Lára àwọn ìpèníjà tí wọ́n ń kojú ni wípé àwọn owó tó yẹ kí àwọn tó ń mójútó iṣẹ́ Hajj ní Saudi kò rí, owó tó yẹ kí wọ́n fi pèsè físà, oúnjẹ àti ibùgbé fún àwọn tó fẹ́ ṣe Hajj. Bí NAHCON ṣe ti sọ wípé àwọn ti san owó náà sí akoto owó Saudi ní Saudi ni àwọn kò rí owó kankan tó sì ṣokùnfà ìdí tí àwọn ènìyàn kò fi ríbi lọ sí Hajj. Àwọn ènìyàn 150 ni kò ríbi lọ Hajj ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò dín ní 150 ènìyàn tí kò ní ríbi kópa nínú ètò Hajj ọdún yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí wọn kò rí físà gbà ní orílẹ̀-èdè Saudi. Alága àjọ tó ń mójútó ìrìnàjò lọ sí ilẹ̀ mímọ́ tẹ̀ka Mùsùlùmí, Ọ̀jọ̀gbọ́n Syed Malik nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní abala àwọn tó kẹ́yìn láti lọ sí ilẹ̀ mímọ́ náà ti balẹ̀ sí Jeddah ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun. Malik ṣàlàyé wípé àwọn ènìyàn ìpínlẹ̀ náà yàtọ̀ sí 150 tí Saudi kò fún ní físà, gbogbo àwọn tó kù ló ti balẹ̀ sí Saudi láti ṣiṣẹ́ Hajj wọn. Bákan náà ló ní gbogbo àwọn tí kò ríbi lọ sí Hajj ọdún yìí tó bá fẹ́ gba owó wọn padà ní Gómìnà Ṣèyí Mákindè ti pàṣẹ wípé kí àwọn dá owó wọn padà lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ ó ní àwọn tí kò bá gba owó wọn padà ni àwọn yóò kọ́kọ́ dá lóhùn ní ọdún tó ń bọ̀ àti pé àwọn kò ní fi kún owó tí wọ́n máa san lọ́dún tó ń bọ̀ rárá. Ní ìpínlẹ̀ Bauchi ẹ̀wẹ̀, 150 ènìyàn náà ni kò ní àǹfààní láti ṣe Hajj ọdún yìí bí àwọn náà kò ṣe rí físà gbà. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, akọ̀wé àgbà àjọ tó ń mójútó ìrìnàjò Hajj ní ìpínlẹ̀ Bauchi, Abdulrahman Idris ní àwọn 150 tí NAHCON ṣe àdéhùn fún àwọn láti kó lọ Ni kò bọ́ sí mọ́. Idris pàrọwà sí àwọn tí kò ríbi lọ náà láti gbà á gẹ́gẹ́ bí àmúwá Ọlọ́run àti wípé ó ní ohun tí Ọlọ́run fẹ́ ṣe. Ó ní àwọn ti fún ẹnìkọ̀ọ̀kan wọn ní ẹgbẹ̀rún 5 náírà láti fi wọkọ̀ padà sí ìlú wọn. Bákan náà ni ọmọọṣẹ́ sórí fún àwọn 150 mìíràn ní ìpínlẹ̀ Niger. Àwọn ènìyàn tó fẹ́ ṣe ìrìnàjò lọ sí Saudi ni kò rí físà nítorí kò sí orúkọ wọn lórí ẹ̀rọ àwọn tó ti ń sanwó ní ìpínlẹ̀ náà. Àjọ Hajj ìpínlẹ̀ náà ní àwọn ti ṣèwádìí gbogbo àwọn ẹ̀sùn bẹ́ẹ̀ tí àwọn ènìyàn ti fi sùn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.